Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC ló ti sọ di mímọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ó gba ìlànà kan láti gbéná wojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Ìjọba ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti sọ di mímọ̀ pé àlàáfíà ti ń padà bọ̀ sí àárín ìlú lẹ́yìn ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti pa láṣẹ fún àwọn ọlọ́kọ̀ àti àwọn olùtajà láti yípò padà lọ sí apá ibìkan ní ìlú Ìbàdàn. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe ọ̀kan gbòógì gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ olóyè ni yóò máa di ọba tuntun ní ìlú Ìbàdàn. Arákùnrin kan ni wọ́n ti wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́ májísrèé látàrí bó ṣe gba ẹ̀mí lẹ́nu ìyá rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Maduka Okoye ni ó ti sọ di mímọ̀ wípé ó nídìí tí òun fi di àwátì níbi ìdíje AFCON. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Délé Momodu, ló ti rọ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan nípa ti ìlànà tí wọ́n fẹ́ fi gbéná wojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ni ó ti sọ di mímọ̀ pé ohun tí ó wà ní iwájú ó ní ṣe pẹ̀lú ìṣọ̀kan, ìrírí àti àwọn ìlànà kan, ohun tí ó ju wípé à ń di ìlú mọ̀ọ́ká lọ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó gba àwọn ìgbésẹ̀ kan láti jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 2027. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sọ di mímọ̀ wípé ó ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti ìgbà yìí lọ láti máa pèsè àwọn èèyàn kan tí wọ́n lè fi ṣí ọ̀nà sílẹ̀ fún láti lè rí pé ó jáwé olúborí. Délé Momodu wá sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì fún àwọn olóṣèlú nínú ẹgbẹ́ òṣèlú ADC láti jókòó ṣe ìjíròrò lórí àwọn ìlànà kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbìyànjú láti ṣí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá pagidi ìkìlọ̀ lákòótán wípé àsìkò yìí kò dúró di ẹnì kankan, wọ́n gbọ́dọ̀ jókòó pọ̀ ṣe ìjíròrò lórí àwọn kankan kí wọ́n sì ṣe ìpinnu lórí ìgbésẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti sọ dímọ̀ pé ìdàgbàsókè ló ti ń dé bá ètò ààbò káàkiri ìpínlẹ̀ náà, tí wọ́n sì sọ dímọ̀ pé àwọn ará ìlú tí wọ́n ti sá àsálà fún ẹ̀mí wọn látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ń padà sí ilé wọn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Yazid Abubakar, òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé eléyìí wáyé látàrí àwọn ojúṣe àjọ iléeṣẹ́ ọlọ́pàá àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan nínú ìjọba àti ẹ̀ka ètò ìdájọ́ láti rí i pé wọ́n finá mọ́ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìlànà kan ní iléeṣẹ́ ọlọ́pàá ti tọ̀ pẹ̀lú àwọn olórí ìlú kó tó di wípé wọ́n rí àwọn nǹkan wọ̀nyí ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn agbègbè tí ọ̀rọ̀ kàn tó jẹ́ pé àwọn ará ìlú ibẹ̀ ni wọ́n ti sá lọ ni wọ́n ti ń padà bọ̀ díẹ̀díẹ̀ lásìkò yìí. Bákan náà ni agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀rọ̀ ìjínigbé, pàápàá jùlọ lójú ọ̀nà márosẹ̀ ní ìpínlẹ̀ náà, ni ó ti wá sí ìdánudúró díẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé nínú ọdún 2023, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n jí gbé tí àkọsílẹ̀ sì wà ńlẹ̀ fún un. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti pa á láṣẹ fún àwọn ọlọ́kọ̀ àti àwọn olùtajà tí wọ́n ń tajà ní àwọn ẹ̀bá ọ̀nà ní ojú ọ̀nà Ìwó sí Ìbàdàn láti fi agbègbè náà sílẹ̀ kí wọ́n sì lọ sí ibòmíràn tí wọ́n ṣẹ̀ ṣe àgbékalẹ̀ rẹ̀ níbi tí àwọn ọkọ̀ yóò ti máa dúró. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àṣẹ yìí ló wá láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú pópó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí wọ́n kọminú nípa ti àwọn èèyàn tí wọ́n ń ta ọjà lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà láì gba ìwé àṣẹ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé irúfẹ́ ìwà yìí ló ń dabarú ohun tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ ní agbègbè náà. Bákan náà, Ètò ààbò ṣe pàtàkì fún àwọn ará ìlú. Alága àjọ náà, Major Adékọ̀yà, ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn ibì kan ní ojú ọ̀nà Ìwó, tí ó sì kọminú nípa bí àwọn ènìyàn wọ̀nyí ṣe ń tajà ní ẹ̀bá ọ̀nà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé láti àsìkò náà lọ ni wọ́n ti pa á láṣẹ wípé kí àwọn ará bí yìí kí wọ́n lọ sí ibòmíràn láti máa lọ ta ọjà wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ètò ààbò òun ni ó ṣe pàtàkì, àti pé irú eléyìí yóò tún máa mú àdínkù bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bákan náà ni wọ́n ti bu ọwọ́ lu ìdàgbàsókè ẹnìkan tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sharafadeen Alli, àti àwọn olóyè àgbà méjì, Bọ́lájí Adéwọ̀nyí àti Kọ́lá Babalọ́lá, láti jẹ́ ọba tí wọn yóò máa gbadé ní ìlú Ìbàdàn. Wọ́n ní eléyìí ló wáyé fún àwọn ẹ̀kẹrin Olúbàdàn, ẹ̀karùn-ún Balógun àti ẹ̀karùn-ún Olúbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn aráabí náà wọ́n ti tó láti gba adé. Bí ẹ kò bá gbàgbé wípé Àlì yìí ni wọ́n sì ń jẹ́ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu gẹ́gẹ́ bí ẹni tó ṣeé ṣe kó gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi léde ní ọjọ́bọ̀ Thursday àná wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bu ọwọ́ lù ú wípé kí Àlì tẹ̀sí ọwọ́ iwájú láti lọ jẹ ọba ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àròkọ lẹ́tà kan èyí tí wọ́n fi ránṣẹ́ sí Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Wọ́n ní eléyìí ṣe pàtàkì láti ṣe ààbò fún ohun tó ń ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá àti ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọba yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ pé wọ́n ti mú ọjọ́ 3 oṣù kẹrin ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí ayẹyẹ ìgbádé náà yóò máa wáyé ní ìlú Ìbàdàn. Arákùnrin kan ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti wọ́ tuurutu lọ sí ilé-ẹjọ́ májísírèètì tó wà ní ìlú Abakaliki ní ìpínlẹ̀ Ebonyi látàrí bó ṣe gba ẹ̀mí lẹ́nu ìyá rẹ̀. Wọ́n ní ẹni yìí ni wọ́n fi ẹ̀sùn kàn gẹ́gẹ́ bí ọ̀daràn àti apànìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé olùtakò ọlọ́pàá ní ilé-ẹjọ́ David Ijoko ni ó sọ di mímọ̀ pé arákùnrin yìí ló jẹ̀bi ẹ̀sùn yìí lọ́jọ́ 19 oṣù kẹta ọdún tí a wà yìí ní agbègbè kan tí wọ́n pè ní Atakwe ní ìjọba ìbílẹ̀ Onitsha. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé arákùnrin yìí ló fi nǹkan gún ìyá rẹ̀ láti ẹ̀yìn, ohun tí ó dàbí ọ̀bẹ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìwà yìí ló wà lábẹ́ ìjìyà ẹ̀ṣẹ̀ nínú ìwé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni yìí tí kò rí ẹni tí yóò ṣojú fún ní ilé ẹjọ́ ni wọ́n sọ di mímọ̀ pé ó mẹ́nuba ọ̀rọ̀ wípé òun gún ìyá rẹ̀ pa látàrí pé ó kùnà láti wẹ̀ fún òun. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adájọ́ àgbà májísírèètì Chinedu Agama ṣe ti wá pa á láṣẹ wípé kí wọ́n lọ dá ẹni yìí náà, ẹni yìí jókòó sí ọgbà àtúnwàṣe nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 9 oṣù kẹrin ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Maduka Okoye, ni ó ti ṣe àlàyé ìdí tí kò ṣe láǹfààní láti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Okoye, ẹni tí ó jẹ́ ìyàlẹ́nu fún àwọn èèyàn bí kò ṣe sí pẹ̀lú àwọn ènìyàn níbi ìdíje náà tó wáyé lórílẹ̀-èdè Morocco, ó sọ ọ́ di mímọ̀ wípé òun ṣe eléyìí láti lè jẹ́ kí òun ṣiṣẹ́ lórí dúró déédéé òun àti àwọn nǹkan tí òun fẹ́ fi san padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Udinese, gẹ́gẹ́ bí wọ́n ṣe dúró ti òun lásìkò tí òun la àwọn nǹkan kan kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ìgbàgbọ́ wà pé Maduka Okoye ni yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lónìí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Iran ní orílẹ̀-èdè Turkey. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.